Adé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ́sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kí wọ́n wá bá ní ṣe. Ó sá káàdì, ó rìn káàdì, ó fò fẹ̀rẹ̀, ó di àkágùn. Ńbẹ́ńlẹ̀ àbò sílé ọmọ àbọ̀ṣúnríre, ńbẹ́ńlẹ̀ àbò sílé ọmọ àbòṣàríwà. Adífá fún ayídẹ́gbẹ́ ìbà tí mójú ẹkún ṣògbèrè ire gbogbo. Ẹbọ làwọn kó máa mú ṣe. Ó sì gbẹ́bọ ńbẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run, gbogbo ìṣòwò sìn ọ̀pẹ. Ọ̀ṣun Ẹ̀wùjì là ń bọ̀ ńbẹ̀ tó bá bí ni. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè. A máa bọ̀ṣun ríre o, a máa bọ àwọn òòṣà, a fi máa rí ire gbogbo. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas with the authorization of Oshun, Oshun would ensure that there are no obstacles in our way. The way water meanders and overcomes obstacles, Oshun's essence and energy will permeate our lives to ensure that we overcome obstacles, we overcome every difficulty and every limitation to our way. We achieve success, great success, enjoy immeasurable profits. Àtèmi àtẹ̀yin, Ọ̀ṣun yóò jẹ́ ká máa ríre gbogbo o. Ọ̀ṣun yóò jẹ́ kí ayọ̀ kó kúnlé wa, kí ìdùnnú kó lé wa. Bí ọ̀nà kò ṣe kí ń dí mọ́ omi, ọ̀nà ò ní dí mọ́ wa o, ọ̀nà ò ní dí mọ́ àwọn ọmọ wa, ọ̀nà ò ní dí mọ́ ayọ̀ wa, kò ní dínà mọ́ ire wa. Gbogbo ilẹ̀kùn ire tá a wá ń kàn pátápátá yóò máa ṣí fún wa ní kọ̀ọ̀kan o, títí láéláé, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún. Òrè yèyé Ọ̀ṣun o, ire o.
Adé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà.